Ǹjẹ́ ẹ ti wo movie Iná Ìmọ́lẹ̀? Fún ẹ̀yin tó fẹ́ràn Yorùbá movie tó dùn tó nárinrin. Ah, tẹ́ ẹ bá ti wo movie Iná Ìmọ́lẹ̀, ẹ miss gidi gan o. Apá kìíní movie Iná Ìmọ́lẹ̀ ló ń trend lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n lónìí, a wá sọ̀rọ̀ nípa apá kejì movie Iná Ìmọ́lẹ̀. Àníkẹ́ Àmì, Mide Martins, Yetunde Barnabas, ọ̀pọ̀lọpọ̀ òṣèré favourite ni wọ́n ṣe bẹbẹ nínú movie náà. Ta lẹ nífẹ̀ẹ́ sí jù lọ fún ẹ̀yin tó ti wo apá kìíní Iná Ìmọ́lẹ̀? Mo mọ̀ pé storyline movie náà wà very interesting, ó dẹ̀ kọ́ni lẹ́kọ̀ọ́ gidi gan. Ẹ mọ̀ àìdédé sọ̀rọ̀ nípa movie tí ò bá dùn, tí ò bá lóyin. Ẹ̀yin tí ẹ bá ti wo movie náà, ẹ tara ṣàṣà kẹ́ lọ wo movie náà, Iná Ìmọ́lẹ̀. Fún ẹ̀yin tó fẹ́ wo apá kejì movie náà, ẹ bá wa tẹ subscribe button. A máa notify gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní kété tí apá kejì movie Iná Ìmọ́lẹ̀ bá ti jáde. Ẹ mọ̀ pé àìdédé sọ̀rọ̀ nípa movie tí ò bá dùn. Ẹ bá wa tẹ subscribe button, a máa notify gbogbo ẹ̀yin subscriber wa ní kété tí apá kejì movie náà bá ti jáde. Ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù lọ? Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kejì? Ẹ bá wa drop ẹ̀ sí part ẹ nínú comment section. Ẹ dẹ̀ bá wa kọ pé "We are waiting for part two", kí wọ́n lè tètè gbé apá kejì movie náà jáde o. Ìròyìn ò tá fojú bá. Ẹ̀yin tí ò bá ti wò, ẹ tara ṣàṣà kẹ́ lọ wo movie náà. Ó dìgbà o, kẹ́ ní nice.